Pẹ̀lú bí ìròyìn bó ṣe ń jà ràìnràìn pé wàhálà ó ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, ìyún Senate, láàrin ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà, ìyún Sẹ́nitọ̀ Godswill Akpabio, àti ẹni tó jẹ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù, ìyún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílé ìgbìmọ̀ aṣòfin làbújá, ìyún Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, tí wọ́n láwọn méjèèjì tán jà tán lura wọn. Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o, ó sì ti ṣàlàyé bí gbogbo nǹkan bó ṣe rí. Ẹ rántí pé ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára ní Jackson Ude, tó ti fi ìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ń ló lọ gbé ìròyìn sórí ẹ̀rọ ayélujára níbi tó ti tú àṣírí pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìjà burúkú ṣẹlẹ̀ láàrin Sẹ́nitọ̀ Akpabio àti Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Èkìtì nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá. Ó ní ìjà náà le débi pé àwọn méjèèjì wọ́n máa yọ ọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn, tó ń bẹ̀rẹ̀ sí ní máa lura wọn, tán ṣọra wọn di abẹ̀ṣẹ́kù bí òjò bíi ti Anthony Joshua. Ó ní wọ́n lura wọn débi pé àwọn ẹ̀ṣọ́ ààbò àti àwọn akẹgbẹ́ wọn ló là wọ́n lẹ́yìn tí wọ́n ṣe ìjíròrò tán nílé ìgbìmọ̀ aṣòfin làbújá. Ntí Jackson Ude ló fa ìjà ni wípé Sẹ́nitọ̀ Bámidélé ó fẹ̀sùn kan Akpabio wípé àwọn ìgbìmọ̀ tí owó lè ti máa jáde nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá. Wọ́n ní Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ní àwọn Haúsá, ìyẹn àwọn sẹ́nitọ̀ Haúsá ní Godswill Akpabio ń kó ipò náà fún. Ó ní gbogbo àwọn tó wá ń kó fún náà, wọ́n tún jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọn yóò jọ máa rí nǹkan pín mọ́ra wọn lọ́wọ́. Wọ́n lélẹ̀ ló jẹ́ kí Ọpẹ́yẹmí Bámidélé kó yọwọ́ ẹ̀ṣẹ̀ sí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tọ́rọ̀ náà sì di wàhálà. Gbàrà tí ìròyìn tó ti ń jà rìnrìn tó sì ti ń tàn káàkiri ní Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé máa fọ̀rọ̀ síta. Bàbá náà fa ojúro sí ìròyìn yìí. Ó ní bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní káwọn èèyàn má ṣe dá Jackson Ude lóhùn nítorí pé gbogbo ayé ló mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ló máa ń gbé kiri. Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé jẹ́ kó di mọ̀ pé òun àti Akpabio tiẹ̀ sọ̀rọ̀ síra wọn débi páwọn yóò yọ ẹ̀ṣẹ̀ síra wọn. Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ní láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn, òun ò tiẹ̀ rántí pé òun yọ̀ṣẹ́ síyàn débi pé òun yóò jáǹtà, kó tó wá dìgbà tóun wá di sẹ́nitọ̀ tóun tún jẹ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá. Ó ní òsín tó jẹ́ ìjà láàrin wọn àti Sẹ́nitọ̀ Akpabio. Ó ní bí irú ẹ̀ bá tiẹ̀ wá ṣẹlẹ̀, ó ní ṣé àwọn tí àwọn jọjà làwọn yóò tó wá ṣe ẹ̀ lọ pàdé aṣojú orílẹ̀-èdè China lórílẹ̀-èdè ìyún Yu Dunhai tí àwọn jọ bá ṣèpàdé. Ó ní ṣe rántí pé inú mọ́tò kan náà nílùú wọn àti Akpabio làwọn jọ wà lọ́jọ́ tó láwọn jọ jà. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ pátápátá gbà ní ìròyìn eléyìí. Ọpẹ́yẹmí Bámidélé ní wọ́n ń gbìyànjú láti dá wàhálà sílẹ̀ láàrin òun àti Akpabio àti àwọn sẹ́nitọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá ni. Ṣùgbọ́n tí Ọpẹ́yẹmí Bámidélé jẹ́ kó di mọ̀ pé èròǹgbà àti ìgbìmọ̀ tí àwọn ẹni ibi láti dá wàhálà sílẹ̀ láàrin àwọn kò ní ṣe èso rere o, tó sì ní láti àsìkò yìí lọ, bí ẹnikẹ́ni bá tún gbé irú rọ́nà dìde, òun kò ní bẹ́ṣù gbẹ̀gbà láti gbé wọn lọ sí ilé ẹjọ́ láti fẹsẹ̀ òfin tọ́, kí ilé ẹjọ́ kó lè fi irú ẹni bẹ́ẹ̀ tó bá tún gbé irú rọ́ bẹ́ẹ̀ kó lè fi jófin.